Wọ́n ní Saoty Arẹwà, gbajúmọ̀ olórin Ìsìláàmù, ń kóbàásùn gbígbóná fún àwọn ìbátan rẹ̀, ìyàwó rẹ̀ ló fẹ̀sùn kàn án. Àsìkò yìí kò dára fún gbajúmọ̀ olórin Ìsìláàmù ní ìyẹn Alhaji Azeez Abiodun Ajiroba, ẹni tí àwọn tiẹ̀ ń pè ní Saoty Arẹwà, pẹ̀lú bí ọ̀kan nínú ìyàwó rẹ̀ ṣe fẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ kàn án. Obìnrin yìí sọ lórí ẹ̀rọ ayélujára pé Saoty Arẹwà ń bá ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lájọṣepọ̀, kódà inú ilé táwọn méjèèjì jọ ń gbé ló ti máa ń kó ìbásùn gbígbóná fọ́mọ náà, ṣùgbọ́n nítorí òun jẹ́ onísùúrù ló mú òun fi ọ̀rọ̀ náà ṣe òkú òru. Ó tún sọ pé Saoty ń bá àbúrò òun sùn pẹ̀lú. Saoty kò tọ́jú òun àtàwọn ọmọ tí òun bí fún un. Obìnrin yìí tún tẹ̀síwájú pé ìyá Saoty gan kò béèrè òun, bẹ́ẹ̀ ni ìyá yìí ń fi èpè ránṣẹ́ sóun láwọn àsìkò tí òun kò fẹ́ ọmọ rẹ̀ mọ́. Obìnrin yìí sọ oríṣiríṣiì ọ̀rọ̀ pé ìyá Saoty fẹ́ ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lágboolé àwọn, ṣùgbọ́n nítorí òun kò fẹ́ sọ̀rọ̀ ló mú òun dákẹ́ láti ọjọ́ yìí. Ṣùgbọ́n ní báyìí tí Saoty ti ń pa irọ́ mọ́ òun pé olóògùn lòun, èyí ló mú kí òun jáde láti wáá tú àwọn àṣírí ìkọ̀kọ̀ Saoty náà láti fìdí òótọ́ múlẹ̀ ló mú Alárìíyá Oòduà fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Saoty, tí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sì pè wá padà láti sọ pé irọ́ tó jìnnà sí òótọ́ níyàwó àkọ́kọ́ Saoty ń pa, àti pé kí ló dé tí kò jáde látọjọ́ yìí. Ọ̀gbẹ́ni náà sọ pé Saoty kò fẹ́ wàhálà nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀, ìdí èyí ni kò ṣe ní sọ̀rọ̀ lórí gbogbo awuyewuye náà. Amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sọ pé ó yẹ kí obìnrin yìí mú ìdánilójú síta pé òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ nípa Ajírọ́bà, àti pé ìjà ló dé tí orin fi di òwe láàrin Saoty Arẹwà àti obìnrin náà, ṣùgbọ́n Saoty kò fẹ́ wàhálà ni kò ṣe ṣetán láti sọ̀rọ̀ tàbí gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Àwọn èèyàn ìlú àti àwọn olólùfẹ́ orin Ìsìláàmù tí wàá sọ wípé ohun ìtìjú gbáà ni kí ó jẹ́ wípé àwọn olórin ẹ̀sìn tí àwọn ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere ní àwùjọ ni àwọn wá ń bá ìwàkiwà, ìwà rádaràda, ìwà ìtìjú tí wọn kò lè bá lọ́wọ́ àwọn èèyàn tí kò gba ẹ̀sìn rárá. Ju gbogbo ẹ̀ lọ, ìyàwó Saoty ti sọ̀rọ̀ síta pé Saoty kò tọ́jú òun àti pé níṣe ló ń kó ìbásùn fáwọn obìnrin tó sún mọ́ ọn bíi ọmọ ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò òun pẹ̀lú.